Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Má ṣe sé ọkàn rẹ le, apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 95 ẹsẹ̀ 8. Ẹ má ṣe sé ọkàn yín le gẹ́gẹ́ bí ẹ ti ṣe ní Mẹ́ríbà àti bí ẹ ti ṣe ní ọjọ́ náà ní Másà ní aginjù. Orin Dáfídì orí 95 ẹsẹ̀ 8. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Hébérù orí 3, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 7 títí dé ẹsẹ̀ 11. Nítorí náà, gẹ́gẹ́ bí Ẹ̀mí Mímọ́ ti wí, lónìí bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀, ẹ má ṣe sé ọkàn yín le bí ìgbà inúnibíni, bí ilé ọjọ́ ìdánwò lé aginjù, níbi tí àwọn baba yín dán mi wò nípa wíwádìí mi, tí wọ́n sì rí iṣẹ́ mi ní 40 ọdún. Nítorí náà inú mi bàjẹ́ sí ìran náà, mo sì wí pé, nígbà gbogbo ni wọ́n ń ṣìnà lé ọkàn wọn, wọn kò sì mọ ọ̀nà mi. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn, bí mo ti búra ní ìbínú mi, wọn kì yóò wọ inú ìsinmi mi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Ọlọ́run máa ń bá àwọn ènìyàn rẹ̀ sọ̀rọ̀. Ìṣòro kan ṣoṣo tí ó wà ni pé ọ̀pọ̀lọpọ̀ kì í fetí sí ọ̀rọ̀ rẹ̀. Ìwé orin Dáfídì orí 95 ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 8 sọ pé bí ìwọ bá fẹ́ gbọ́ ohùn rẹ̀, kò yẹ kí o mú ọkàn rẹ le. Bí Ọlọ́run bá ti ń bá ọ sọ̀rọ̀ tí ìwọ sì ti ń ṣe àìgbọràn, òun yóò pa ẹnu rẹ̀ mọ́, ìwọ kì yóò tún gbọ́ ohùn rẹ̀ mọ́. O nílò láti gbọ́ ohùn Ọlọ́run kí ó lè máa darí rẹ. Ọ̀nà àkọ́kọ́ láti gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run àti láti ní ìdarí láti ọ̀dọ̀ rẹ̀ ni láti máa kẹ́kọ̀ọ́ Bíbélì. Síbẹ̀síbẹ̀, kí ni ó yẹ kí o ṣe nígbà tí Bíbélì kò bá sọ ohunkóhun nípa ipò tí o nílò ìtọ́ni fún? Nígbà náà, nígbàkúgbà tí o bá nílò láti ṣe àwọn ìpinnu lórí irú àwọn ọ̀ràn bẹ́ẹ̀, o nílò láti gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run tààrà. Àwọn ìgbà mìíràn wà tí o lè rí ohun tí Ọlọ́run fẹ́ kí o ṣe nínú ìwé mímọ́. Síbẹ̀síbẹ̀, o tún nílò láti gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀ lórí bí o ṣe lè lọ nípa ohun tí ó fẹ́ kí o ṣe. Fún àpẹẹrẹ, nígbà tí Pọ́ọ̀lù fẹ́ lọ sí agbègbè Éṣíà nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 16 ẹsẹ̀ 6 sí 7, Ẹ̀mí Ọlọ́run dá a lẹ́kun. Ó lè máa béèrè pé báwo ni ẹ̀mí Ọlọ́run ṣe lè dí Pọ́ọ̀lù lọ́wọ́ láti lọ wàásù níwọ̀n bí a ti kọ́ nínú ìwé Mátíù orí 28 ẹsẹ̀ 19 pé kí a lọ sínú gbogbo ayé kí a sì kọ́ gbogbo orílẹ̀-èdè. Ní ọ̀nà ọdún díẹ̀ sẹ́yìn, mo fẹ́ láti ṣe ìsìn ìsọjí ìta gbangba ní ìlú Benin, olú ìlú ìpínlẹ̀ kan ní gúúsù Nàìjíríà. A ti pèsè gbogbo nǹkan sílẹ̀ fún ìsìn ìsọjí yìí, ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu fún mi pé nígbà tí mo lọ béèrè lọ́wọ́ Ọlọ́run nípa rẹ̀, ó ní kí a lọ sí Ẹdẹ, ìlú kan ní gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà dípò Benin.
Mo sọ fún un pé a ṣẹ̀ṣẹ̀ parí ìsọjí kan ní Iléṣà, ìlú mi tí mo ti wá tí ó sì wà ní ìpínlẹ̀ kan náà pẹ̀lú Ẹdẹ. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ará ìlú Ẹdẹ náà wá sí ibẹ̀. Bí ó ti wù kí ó rí, níwọ̀n bí Ọlọ́run ti jẹ́ olórí ogun mi, mo gbọ́ràn sí àṣẹ rẹ̀. Nígbà àkókò ìsọjí yìí ní ìlú Ẹdẹ, ọba wá síbẹ̀. Nígbà tí ó sì dé orí ìtàgé láti sọ̀rọ̀, ó kéde wípé òun yóò fún ìjọ ní iye ilẹ̀ tí a bá fẹ́. A pinnu lákòókò náà láti béèrè fún éékà 50. Síbẹ̀síbẹ̀, nígbà tí mo padà lọ láti gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, ó sọ fún mi láti béèrè fún éékà 500, mo sì gbọ́ràn sí i lẹ́nu. Lónìí, orí ilẹ̀ yẹn ni ilé ẹ̀kọ́ gíga àti ilé ìwé iṣẹ́ ìhìnrere wà. Tí mo bá ti sé ọkàn mi le ni, èmi kì bá ti lọ sí Ẹdẹ, èmi kì bá sì ti gba ìbùkún náà. Olùfẹ́, nígbà tí o bá ń ní àjọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, má ṣe sé ọkàn rẹ le. Tẹ́tí sílẹ̀ pẹ̀lú ọkàn tí ó ṣí. Ṣe ìpinnu láti gbọ́ tirẹ̀, òun yóò sì bá ọ sọ̀rọ̀. Kókó inú ẹ̀kọ́ yìí: tẹ́tí ní gbogbo ìgbà láti gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Gbọ́ ohun tí Olúwa ní láti sọ fún ọ. Gbọ́ ìtọ́ni rẹ̀ kí o sì tẹ̀lé. Tí o bá sé ọkàn rẹ le, Ọlọ́run kì yóò bá ọ sọ̀rọ̀. Orin Tìrẹ ni èmi ń ṣe. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jòhánù orí 11 àti orí 12 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.